Ó ní bó ṣe wọlé, ojú rẹ̀ kóná lọ́wọ́, iná ń jáde látẹnu àtimú àtojú àtetí rẹ̀. Ó ló ṣe òun bẹ́ẹ̀ ni pé òun lálàá ni. Òun á wòkè nínú ọkàn òun, òun sọ fọ́lọ́run wípé mi ò tí ì béèrè nǹkan kan lọ́wọ́ ẹ rí o tó lágbára, àmọ́ eléyìí tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ yìí, Elédùmarè, ó ní kọ́lọ́hun ó ṣe fóun. Ó ní Ọlọ́run ò ṣe pàṣẹ kílẹ̀ lanu kóun bọ́ sínú ẹ̀ kóun dẹ̀ kú, àbí kóun pàṣẹ kóun pòórá níbi tóun wà yìí. Ó lóun daṣọ ẹ̀sín bojú, ó lóun daṣọ ìyà bóra. Ó ní àmọ́ ibi tó dúró sí, Káyọ̀dé ò mira, ó kàn ń wò òun báyìí. Ó ní ọwọ́ rẹ̀ ò kúrò níbi tó wà. Ó ní bóun ṣe ń pariwo pé Káyọ̀dé jọ̀ọ́, Káyọ̀dé jọ̀ọ́, Káyọ̀dé jọ̀ọ́. Ó ní kò sọ nǹkan kan. Ó ní àǹtí Ṣeun, Káyọ̀dé ò sọ anything. Ó ní ẹ̀gbẹ́ Káyọ̀dé ó ní ará bí gbà tó fi lọ. Yóò mọ yà yín lẹ́nu pé ibo la tó dé yìí lórí ọ̀nkú. Ẹ jẹ́ ń pè lè ní episode 2 part 1 ọ̀nkú. Àǹtí Ṣeun, ó ní ọ̀rọ̀ èmi àti Káyọ̀dé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ fún yín. Ó ní ìgbà tóun ṣe gbogbo orí burúkú tóun ṣe tán ní Èkó, ní ìlú tóun ti ṣe, ìyá òun náà ti ń bí fèrè fèrè. Ìyá òun ní pé wọ́n ní iṣẹ́ ayé ni, torí ìwé tóun kà gan ò lọ mọ́, òun ò understand mọ́. Òun ti kúrò ní school. Wọ́n ní àǹtí Ṣeun, ẹ̀gbọ́n mi kan ló mọ̀ wípé òun dán nǹkan wò. Ó lóun ti kúrò ní school, òun ti ń gbé Abẹ́òkúta, ibẹ̀ ní àwọn ní kóun lọ. Òun dẹ̀ ń kọ́ catering job níbẹ̀. Òun pàdé Káyọ̀dé. Ó ní church tóun lọ sílé tóun gbé, ó ní kò jìnnà rárá. Òun dé pàdé Káyọ̀dé, àwọn jọ ń bá ìrìn àjò ayé àwọn lọ. Ó ní Káyọ̀dé fi ìfẹ́ hàn sóun. Káyọ̀dé kì í fẹ́ kóun sunkún. Ó lóun ò tí ì kọ́ṣẹ́ tán, gbogbo instrument tóun nílò pátápátá ni Káyọ̀dé ti rà. Gbogbo instrument tọ́gá òun ní ní ṣọ́ọ̀bù ni Káyọ̀dé ti rà fóun. Ó ní ó rà débi pé èyí tóun ò nílò, Káyọ̀dé tún rà fóun. Ní Káyọ̀dé láwọn àbúrò, òun dẹ̀ máa ń lọ bẹ̀. Ó nítorí pé òun àtàwọn àbúrò ẹ̀ jọ máa ń ṣeré pa lòun ò kì í sábà fẹ́ lọ bẹ̀ mọ́. Ó ní gbogbo táwọn bá ń ṣeré pa, tí kíní ẹ̀ bá ti dé sóhun, kì í ṣe pọ́n fi ṣèwọ́n o. Tó bá wò pé kí ló wà nínú ẹ̀, bí lè ṣe wà ní ìsìn tó bá gbà mú. Olókò máa ń ó ní òun ò kà sí pé ìbálòpọ̀ jẹ́ nǹkan kan sẹ́ àǹtí Ṣeun. Ó ní àṣẹ gbogbo tóun ṣe tẹ́tẹ́lẹ̀ yẹn tóun ò kà sí nǹkan kan, àṣẹkùn ni, àṣẹkùn ọjọ́ ọ̀la lòun ṣe, kì í mọ̀ wá ṣẹ̀bi òun. Ó ní wípé maths teacher òun bó ṣe kú kò ní bọ́ lọ́hùn lé. Ó ló máa ṣẹ̀sín kú ni. Ó ló ti kú báyìí o, lọ́nà ọ̀run yóò tún ṣẹ̀sín lọ́nà ọ̀run. Ó ní ká ní pé gbà tó pàdé òun, tó lóun pẹ̀lú yàyà bí táwọn ti ń bára àwọn ṣeré, tó bá pè òun, tó bóun wí, tó fọ̀rọ̀ tó àwọn òbí òun létí, tó mọ̀ pé nǹkan ti ń ṣe ọmọ wọn, ó ní irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó ní àmọ́ kò ṣe bẹ́ẹ̀ fóun. Ó lóun náà tó dákun ni. Ó wò pé òun ti rí abẹ́ ọ̀fẹ́ tóun á máa bá sùn, òun ti rí ọmọ tó cheap tóun á máa ṣe gbogbo ẹ̀ fún un ní àti ṣeun. Àmọ́ kó tó kú, ìyà ìfẹ́ òun jẹ́. Ó lóun ò mọ bó ṣe rí, òun ò ṣoògùn sí o. Ó ní àmọ́ òun mọ̀ pé ìyà ìfẹ́ òun jẹ́. Ó ní òun mọ̀ pé yóò mọ sunkún ni kóun ṣáà rí òun. Tó bá rí òun, tó bá ní pé ẹ ok, mi ò ní wá o, bóyá kẹ́ send owó gidi sí mi, ń jọ 100,000, jọ 70, jọ 80, kó nǹkan fi lè wá. Jọjọba lówó lọ́ba ẹ̀kú náà máa sùn. Jọ̀ọ́ má ṣe báyìí fún òun. Ẹ wá rí marriage man àgbàlagbà. Ó ní àǹtí Ṣeun, Torí kó tó kú, Ọlọ́run fìfẹ́ òun dà láàmú. Ó ní ká kúrò ńbẹ̀. Káyọ̀dé, ojú ọkùnrin tí èèyàn fi ń tọrọ ọkùnrin. Òun náà ń try gbogbo possible best wọn kóun má fi fuck up. Ó ní wá dijọ́ kan. Ó ní ọ̀rẹ́ àbúrò ẹ̀ kan tó máa ń wá. Ó ní tó bá ti wá, tóun bá ti rí ọmọkùnrin yìí, ara òun ò ń balẹ̀ mọ́. Òun try láti gbójú òun kúrò lára ẹ̀. Àǹtí Ṣeun, Káyọ̀dé sọ fún òun pé ṣọ́ọ̀bù méjì lòun máa gbà. Wọ́n fi kan máa kó àwọn instrument baking, òun fẹ́ bake, òun fẹ́ ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Ó ní ṣọ́ọ̀bù kejì, òun máa design ẹ̀, àwọn èèyàn lè máa wá bẹ̀ bí eatery, wọ́n lè máa jẹ meat pie, wọ́n lè máa ṣe everything. Ó ní plan tó ní fún òun nìyẹn. Ní àmọ́ orí inú òun, ó bà tòde òun jẹ́. Orí òun tí kì í jẹ dúdú, ó bà jẹ́. Abẹ́ òun padà control ọpọlọ òun. Ó ní ọmọkùnrin tí máa ń wá tipẹ́tipẹ́. Tó bá ti wá bẹ́yẹn, lè ní à, àǹtí, ẹ fine gan o, àǹtí, ẹ ṣe gbá o, àǹtí, ẹ ṣe kinní kan o. Ó ní ẹ sọ fáwọn ìyàwó ilé kán yé accommodate àwọn nǹkan tí ò yẹ kó máa accommodate. Òun ò tí ì fẹ́ Káyọ̀dé délé o, àmọ́ òun máa ń lọ bẹ̀. Tó máa dáná oúnjẹ, wọ́n ní, tó máa dáná oúnjẹ fún wọn, á ní oúnjẹ yìí ń dùn o. Ah ah, sister, kinní kan. Ó ní àǹtí Ṣeun, inú tèmi náà ń dùn. Ó ní ọ̀rẹ́ òun Búkì, Búkì ti kó HIV, àbí kí n sọ wípé wọ́n lò ó. Ẹ jẹ́ n yà síbẹ̀ kí n tó máa bọ́rọ̀ Káyọ̀dé lọ. Mummy òun ló tiẹ̀ pé òun pé à, ọ̀rẹ́ ẹ, torí ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni ló wá kú. Ó ti bímọ méjì o, so ó fẹ́ bímọ ẹlẹ́ẹ̀kẹta. Ó ló ti bímọ tán, ó ti ṣe kinní, ó ló ṣáà ń rù, ó ń rù, ó ń rù, ó ló ṣáà kú. Ṣé ẹ pé mo sọ fún pé èmi àtọkọ ẹ̀ tó ní àjọṣepọ̀ rí? Ọkọ tó bímọ fún mi, kò kúrò ní ọkọ ẹ̀ yẹn, ọkọ ẹ̀ yẹn náà ni. Àmọ́ iná pitì ni. Tẹ bá ń gbọ́ ìyàwó mi sọ olóṣó, òun ló jẹ́ bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ náà jẹ́ ìyá wèrè, àwọn méjèèjì wèrè wèrè fẹ́ wèrè làwọn méjèèjì. So Búkì ti kú. Mo sì mọ̀ pé láyé lọ́run Búkì kò bá ọkùnrin lò pọ̀ tó mi bó ṣe jù mí lọ tó. Àǹtí Ṣeun, mo ń bọ̀. Ẹ ṣáà ní lọ́kàn wípé Uncle episode 2 part 1 òun lè wò.